Jẹ́ mọ̀ pé ní ìlú wòlíì kì í pé méjì nílùú. Mo gbárí sáájì inú ẹ̀mí débẹ̀. Ní ìlú.
Wòlíì, ìyẹn ni pé irú Nàìjíríà 30 state, 36 wòlíì pé.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ ọtí omi máa sọ tó dẹ̀ sọ fún mi. Ní stéètì kan wòlíì kan ní ó wà mẹ́. Kí n tó délùú Iléṣà ìkan wojú mi dáadáa ẹ́ ní wọ́n ti gbé kọ́kọ́rọ́ Ọ̀ṣun State Iléṣà lé mi lọ́wọ́. Ṣùgbọ́n ayé ò lè gbàgbọ́ nígbà bá jọ bẹ̀rẹ̀ àjájọ jó ní pápá kò sí wàhálà. Bàbá orí ètò mo wà yìí mi ní tàn yín ẹ̀sà tí mi ò ní tàn yín tẹ́ni bá sọ pé ó rùn lójú tí wọ́n bá lè tó spíkà síbi táwọn àwọn aláìsàn wà wọ́n wà káàkiri sísọ jíjọ́ márùn-ún máa nínú mẹ́fà máa ọlọ́àṣẹ mẹ́ta ń bẹ. Ẹ gbọ́n mo sọ sà. Ẹ ló sà. Ó rán mi ni o. Kò sẹ́ni tí ò rí ìyanu tí ò ní ṣàánú èèyàn. Ìrìn abọ́ǹkì kan ti sọ prọfẹ́sì mi kalẹ̀. Òní abọ́ǹkì sọ pé Iléṣà Jerusalem ní èmi ló fẹ́ Jerusalem sì ló ní wá kọ́. Ilẹ̀ tí mo fẹ́ kọ́ sí mo ti rí. Mo yẹ mo ṣe ibẹ̀ ló dáhùn padà sí. General evangelist bàbá ìsìká àmọ́ sọ̀rọ̀ ni mo sọ yìí. Ọlọ́run rán mi pé ṣùgbọ́n mo máa ní church Christ Apostolic Church tí mo máa gbé dìde máa tó 3 billion. Ṣùgbọ́n mi ní kí máa lẹ́ka kẹ́ka Ọlọ́run rán mi. Ní Christ Apostolic Church tèmi mọ̀ tèmi tí bàbá ìsìká bá lóun fẹ́ fi ọlọ́dẹ lẹ́wàá wá sílé ìsàkóso rí sí. Mo ń sọ bẹ́ẹ̀ gbìyànjú gbọ́. Ó gbọ́ mo sọ. Kò lè fi ilẹ̀ kó fi ilẹ̀ pa ó yá kó fi ilẹ̀ pa orí ètò mo wà yìí. Mi ìyájú sí bàbá o, bàbá ó yé bàbá sọmọ o. Kán fi kí bàbá Adébá lòun fi Èkó lẹ́sìn. Bàbá Adébá tẹ ìwà yẹn oníbi tọ́nà ọ̀nà sí gan. Ó ní ìlú tó yẹ kí bàbá mi wà. Ẹ̀jẹ̀ mọ́ mo fẹ́ máa kí mọ́ máa kọlu àgbàlagbà fi hàn lẹ̀. Ṣùgbọ́n kí bàbá lòun fi Èkó lẹ́wọ̀n ara lè sà kò lè rí ṣe o. Kò lè rí ṣe o. Kò lè rí ṣe o. Ọlọ́run ló sọ fún mi o. Èyí ibi tọ́lọ́run bá fi hàn sílẹ̀ náà dúró sí o.
Wòlíì Tìbẹ́tọ̀ ńkọ́?
Sẹ̀lẹ́ nìyẹn. Ẹ gbọ́ mi yé.
Ẹ ṣùgbọ́n ṣèbí wòlíì lẹ́ ń sọ.
Sẹ̀lẹ́ nìyẹn.
Ṣèbí jẹ́nẹ́rálì lẹ́ ń sọ àbí?
Ẹ́ẹ́ tí a bá fẹ́ wò ó, Olúwa ẹ̀mí mímọ́ torí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ sòrò fi ẹ̀mí ara dáhùn. Wọ́n pè mí sí sẹ̀lẹ́. Ẹ má bínú sà. Ohun tí wọ́n bá ti pè yẹn sí kí wọ́n má débẹ̀. Ọ̀sọ́fà máa ń yọ sí mi o. Kó n padà bọ̀ wáyé o.
Ìyẹn bàbá Ọ̀ṣọ́fà.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀yà tí ìṣẹ̀dá wọn ajé lè rí. Bẹ́ẹ̀ ni Mùsùlùmí aládé ń yọ sí mi kó n ti dé padà.
Ní bàbá Mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni pé yúùtù ló ń ti máa lò. Ó lè má fèdè fọ́ ṣùgbọ́n padà ó lóun ti dé padà. Ó sì ti sọ pé ó ti dé padà. Kò sẹ́ni tí ó ríran ìjìnlẹ̀ tí ò ní tàn ní fún ní nǹkan. Ìsáwọn tó lọ ń wẹjú o. Tó bá gbogbo wọn fẹ́ fi di wòlíì nìyẹn. Ṣùgbọ́n ká tó máa rí ẹ̀bùn yẹn lò, ìyà kan wà tá a ti jẹ, ìyà wòlíì ò rọrùn, ìyà wòlíì ò rọrùn, wọ́n lè gbowó ara ìwọ́n lòdì kí n gbé fẹ́ máa gbé lọ. Òfin tó wà nù wòlíì.
Wọ́n lè gbowó wá báyìí.
Wọ́n ẹ̀sà ẹ̀jẹ̀ sọ̀kan fún yín láàárọ̀ yìí. Ṣé wòlíì àṣẹ ipò tọ́lọ́run fi mí sí Ọọ̀ni of Ifẹ̀ ló pè mí. Gbogbo tó sọ fún pátá ní skul ló yé mi. Ọọ̀ni of Ifẹ̀ ń gbọ́ Ọọ̀ni of Ifẹ̀ ní mímú sẹ́. Àwọn wòlíì kan bẹ ọba ìgbèríko ni wọ́n. Àwọn wòlíì kan bẹ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí a ṣe lọ́ba tájúra wa lọ.
Àwọn míì baálẹ̀.
Bẹ́ẹ̀ ni sẹ́yìn ránṣẹ́ ṣe rí. And then ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú àti àkàndá wọ́n ń bẹ̀rẹ̀ wọ́n ń lọ́gàá.
Májẹ̀mú àti àkàndá.
Wọ́n ń lọ́gàá. Wọ́n ń ní bàbá kan ní Olúwa. Bẹ́ẹ̀ mi sọ wá sí ní bàbá ní Olúwa.
Ẹ ní bàbá ní Olúwa.
Ní bàbá ní Olúwa.
Ṣé bá máa ń sọ pé kò dáa kéèyàn má ní mẹ́ńtọ̀?
Excuse sir. Tí mo ṣe wà yìí sà, tí n bá rí kí n máa sọ ìrìn àjò mi bí a ṣe wòlíì sà, mo gbàgbà lọ́wọ́ Babalọ́lá, mo gbà lọ́wọ́ Bánjọ, mo gbà lọ́wọ́ Akínyẹlé, mo gbà lọ́wọ́ Babájídé, mo gbà lọ́wọ́ Àkàndé Lẹ́dẹ, mo gbà lọ́wọ́ Tìmọ́tì Ọbádáre.
Ṣé kán tó kúrò láyé?
Nígbà tó kú tán gbọ́n mo rí tán jọ tán yọ sí tán fún mi lágbára. Gbogbo tán dà ní kí n ṣe mo mọ̀. Bàbá òye lámì ló fún mi ní agbára tí wọ́n fi ń gbá àwẹ̀. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ sí àwẹ̀ 300 days mo gbà white. Èyí ẹ̀ mo ń jẹun lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Lọ́sẹ̀ Saturday and Sunday màá jẹun white ni. Mo dẹ̀ fẹ́ fi ṣe sọjí ni kẹ́yìn ni. Bàbá òye lámì ló fún mi. Ọba dáre ẹ́ńjìnì ìsọjí ló gbé fún mi. Pẹ̀lú ẹ́ńjìnì ìsọjí pẹ̀lú ọ̀pá rẹ̀ pẹ̀lú agogo pẹ̀lú adé rẹ̀ pé n ò rí lù kí n lọ lò. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Babájídé Nígbà tí àwọn èèyàn kọlù mí ní orí stage, nígbà tí mo ṣe training lọ́wọ́, táwọn wòlíì wá dánwò ṣe gbá tí gbóhùn lọ, bàbá Jílé wá dá padà fún mi. Ó ní kí n pàdé olórí òkè pè. Bàbá gan mọ̀ pé mo lọ ọbẹ̀. Aṣọ yẹ́lò náà ló wọ́ sọ́run tó yọ sí mi. Ìjọ náà mo ti ń gbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí, mo máa ń gbóhùn ẹyẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí sí gbogbo àwọn.
Ohun ẹyẹ.
Mo máa ń gbọ́ tó máa tálejò máa ń wá mi bọ́, ẹ̀yà máa sọ̀rọ̀, mo máa ń gbọ́. Afẹ́fẹ́ tẹ̀rí tó bá ń fẹ́ gbà mí, mo máa ń gbóhùn rẹ̀, kí ṣe gbogbo gbà o. Ṣùgbọ́n àrà máa ń dára bá ń sán gbà mí, bàbá mi kò máa gbàdúrà, àrà máa ń bá mi sọ̀rọ̀, kò sí ń bá mo ṣe sọ̀rọ̀. Kì í ṣe jọ́ kan mo gbà á. Kọ́kọ́rọ́ yìí kì í sojú kan ló máa ń wà, ó máa ń wà káàkiri. Ẹ máa kọ́kọ́ gba kọ́kọ́rọ́ kíkẹ́ tó bẹ̀ sí lónìí.
Ìṣẹ̀dúkọjọ sójú kan.
Inú gbọ́dẹ̀rẹ̀ ibi nígbà mo tẹ̀dó síbi kà kọ́kọ́, ó dìlú, mo kú òun bẹ́ẹ̀. Wọ́n dìtẹ̀ mọ́ mi bẹ́ẹ̀, mo tún lọ bò mí, ò ti di. Nígbà tó dìlú tán, owó tí mo ná síbẹ̀, owó tí mo ná síbi ibẹ̀ yẹn, á lé ní lẹ́yìn kékeré, á lé ní 16 million.
16 million.
Million. Ó kú. Màá fi gbogbo fídíò yẹn, mo kọ́ power house, mo kọ́ gbogbo everything. Ọdún 2 mo fi kọ́. Olúwa ní kí n fi bẹ̀lẹ̀ kí n máa bọ̀ àṣìlẹ̀ ìsàpélé ìsàlọ́jọ́ ìsìn sọ́jú. Wòlíì ìṣiṣẹ́ tó dáa. Ẹ gbọ́.
Ṣé mo pé kankan wà ńbẹ̀ tó dáa ni wọ́n ṣe ń sáré pé àwọn fẹ́ gba jẹ́ wòlíì?
Ẹskísà. Ẹskísà, ọdún ìbáyìí ló máa pé pé Jésù yọ sí mi, táàjọ ní májẹ̀mú, táàjọ wà báyìí, tó dùn bá jọ gbàgbára fún mi, tó gbé gbogbo ẹ̀ fún mi, ọdún yìí ló máa pé 10 years. Mo gba aṣọ agbára ẹ̀, mo wọ̀, mo wọ bàtà, mo gba gbogbo fún mi, ó gbọ̀pá fún mi, ó rán mi sẹ́ sí Christ Apostolic Church fún ìsọjí kẹyìn. Ìyà jẹ mí sà. Bàbá, mo wọ aṣọ kan, bàtà kan, mo mú ọdún tí mo fi wọ̀. Ọmọ mi àti ìyàwó wọn ló jẹjẹ. Nísìnyí báyìí mo ti wọlé ayé bí ń pa, mo ti sanra. Fídíò ìgbà kan mi sanra, ebi ò lè pa mí mọ́ torí Ọlọ́run ti fún mi ní mo fẹ́ lò. Ẹ gbọ́, n tó fà á nìyẹn, gbogbo èèyàn fẹ́ fi di wòlíì. Ìyá owó wà ń bẹ̀ jẹ́ sẹ́sì sọ̀rọ̀ kan fún yín lónìí. Wáyé pé lóòótọ́ Ọlọ́run pé àṣẹ wòlíì àgbáyé, ó máa lówó. Ṣùgbọ́n ẹ jẹ́ sùn tọ̀rọ̀ fún yín. Nílé ìsàn yìí, mi ìwà mọ tó fẹsẹ̀ láàárọ̀ la o. Lọ́ọ́lọ́ọ́ báyìí, lọ́ọ́lọ́ọ́ báyìí, Christ Apostolic Church, èmi ló máa lead ìsọjí nílé ìsàn yìí. Mo bẹ má fẹ́ gbọ́ kó gbọ́. Ó ti rán arákùnrin wa tó ti sá padà, tó ti sá kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ confirm ẹ̀, mo confirm ẹ̀ ní ọ̀run, mo confirm ẹ̀ níbi tó yẹ kí n confirm ẹ̀ tẹ́tẹ́ ìran mi pé lóòótọ́. Mo sá sọ àlá tí mo láfin kìnìún tó ń halẹ̀ máwọn èèyàn tó rí pa. Àbí mi sọ fún mi, mo ní ẹnìkan dó sọ̀tún, ẹnìkan dó sòtì, adẹ̀jú àrò kìnìún dẹ̀ kú. So tí wàá di ọdún náà, sábà rí kíní tá ń jáde lórí, àyà kan máa di Òṣogbo mú, àyà kan ìlú yẹn wọ́n máa di mú wà bẹ̀ wọ́n ni. Wọ́n máa kó sọ̀jí yẹn pàdé ara wọn ni. Wòlíì méjì ò sí nílùú. Ẹgbà yẹn gbọ́dọ̀ tó sọ fún mi nìyẹn.
Wòlíì méjì Àwọn tó wá ń rìnà ńkọ́?
Kò sí nílùú. Ìran kan wòlíì.
Kí wá ní wòlíì gan?
Mo tán pè wòlíì ní àṣẹ àti ọ̀rọ̀. Bàbá, gbogbo ìran tí n bá sọ fún ọ lónìí, àṣẹ ni yóò ṣẹ. Ọ̀rọ̀ wòlíì ayé kìí di lọ́wọ́, òṣó kìí di lọ́wọ́, àjẹ́ kìí di lọ́wọ́. Abakutu fatu tẹ bá lọ kà, ó ní ìran yìí lè dìlé fún ìgbà kan àti ìgbà yóò padà ṣẹ. General Commander ní Adébáyọ̀, Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀. Adébáyọ̀ yóò wá ìgbọ̀n lọ sójú ogun lọ títí. General Commander, captain ni mo jẹ́ sí. Ọ̀gá bàbá sọ̀gá ni. Jẹ́ àmọ̀ pé torí báìbù wọn, torí wòlíì kọ báìbù. Láyé.
Torí ta náà ṣe wá kọ́?
Màá wá bọ́ bàtà mi, màá ní kó wọ̀. Màá ní kó lọ síwájú, kó gbé láìlọ́nù dání, kó lọ bu yẹ̀pẹ̀ lẹ̀. Bó ṣe bu yẹ̀, kó bu sí láìlọ́nù, kó gbé dání. Yóò gbé láìlọ́nù yẹn dání títí máa fi parí ìsọjí òjò òní sùn, òjò ní rọ̀. Mo dẹ̀ nìkan tí mo bá ṣe kó tó dọ̀dọ̀, mo ní mo tí mo máa ṣe. Ọlọ́run àwọn bàbá mi ló sọ fún mi sà. Tí n bá ti ṣe, tí n bá ti sọ orí ọ̀fẹ́ báyìí, tí mo parí ẹ̀ báyìí, tí mo gba ẹsẹ̀ mọ́lẹ̀, mo gba mọ́lẹ̀ báyìí, tó da yẹ̀pẹ̀ lẹ̀, òjò máa lé ogun délé. Ṣùgbọ́n àṣẹ kan ló mú ṣiṣẹ́. Ó ní èmi ò máa gbénu bàbá mi, bàbá mi ó sì máa gbé inú mi. Láìsí àṣẹ mi mímọ́, ọmọ ò lè sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Àṣẹ lọ́pọ̀lọpọ̀ ti sọnù tó fi ń wóògùn kiri. Kò sí tó fèsù lérò, kò dẹ̀ sẹ́ni tó lè ṣẹ́gun èṣù láyé. Kò sí, kò sí.
Ẹ bá mọ̀ sọ pé
Kò sẹ́ni tó lè ṣẹ́gun èṣù. Ntọ́lọ́run tẹ́mi rí èmi kò sẹ́ni tó lè ṣẹ́gun èṣù.
Ta ló wá lè ṣẹ́gun ẹ̀?
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al-Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al-Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al-Isnad Home and Properties.
Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Alisnad Home and Properties wà ní kìlómítà 42, Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ Orílẹ̀ Oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtàn Owódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí Orílẹ̀ Oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Adúpẹ́dúpẹ́, atọ́pẹ́dá lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọba ọ̀rẹ́nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà níná ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Èyí ni mo fi ń kí yín o ní dédé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò yín bá sọ níbi tẹ́yìn wà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, àánú ni mo rí gbà. Tọ́ lórí ètò ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú wòlíì, màá sì fẹ́ kí wọ́n kí yín, ẹ bá kí wọn.
Ẹ kú ilé ará ilé o, ẹ kújọ́ mẹ́ta. Orúkọ wa náà ni Prophet Evangelist Odúbánjọ Adéníyì. Àánú Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé o.
Àmín. Wòlíì ni yín.
Wòlíì alààyè.
Tá a bá sì ń sọ̀rọ̀ nípa wòlíì, wòlíì máa mọ púpọ̀ nípa wòlíì. Wòlíì máa mọ púpọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run. Àwọn wo gan-an ni ìránṣẹ́ Ọlọ́run?
Ká tó dáhùn ìbéèrè yẹn, jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ẹ má gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ má gba ẹ̀yìn wa.
Àmín.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ẹ̀mí mọ́ kó darapọ̀ mọ́ wa.
Àmín.
Orí ètò yìí náà, ẹ̀mí kó darapọ̀ mọ́ wọn.
Àmín.
Ọ̀nà kó dì wọ́n mú.
Àmín.
Ọ̀rọ̀ yìí kó tó wa sọ́nà.
Àmín.
Ẹ̀mọ́ kó máa tó wa sọ́nà.
Àmín.
Ká má sì ṣi ọ̀rọ̀ sọ.
Àmín.
Ẹ̀mọ́ kó gbé wa wọ̀.
Àmín.
Lákòótá jẹ́ àdéjọba ọ̀run.
Àmín.
Kó fọ́nrán lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Tọ́ ìbéèrè tá a béèrè ni pé àwọn wo gan-an ni ìránṣẹ́ Ọlọ́run?
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, márùn-ún ni. Wọ́n márùn-ún yẹn nínú sọ pé Báíbù, ẹgbọ́n mi yé?
Àgbọ́yé.
Òwe ló wà nínú Báíbù.
Òwe.
Parable ní gbogbo nǹkan Báíbù. Báíbù tóbi ju wọ́n ṣe rí yẹn lọ. A ní evangelist, teacher, pastor, wòlíì àti àpọ́sù. Ọ̀sẹ̀ máa rà àpọ́sù. Ipò àpọ́sù tó 1,000. Ipò wòlíì tó 1,000. Evangelist tó 1,000. Teacher ó tó 1,000. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ṣùgbọ́n téèyàn bá understand, gbogbo à ń kọ prophet, gbogbo à ń kọ pastor. Kíní yẹn?
Prophet wà pọ̀ bí. Àfẹ́ rí pastor gan mọ́.
Ṣe máa rí gbogbo márààrún.
Tó bá jẹ́ pásọ̀ lọ́lọ́run fún yín tẹ́ tẹ̀lé, ayé á mọ̀ pọ̀ lọ́run rán yín. Ṣùgbọ́n nínú márààrún, ibi tó burú jù ń bẹ méjì ni.
Wo?
Wòlíì àti àpọ́sù. Ẹ wá sọ pé ta lọ̀gá gbogbo wọn?
Tá lọ̀gá gbogbo wọn?
Tíṣà.
Ẹ́.
Every prophet tí o bá ti lẹ́kọ̀ọ́ kò ní ríṣẹ́ sí. Irú èmi báyìí sìn, kò sí school. Mo lọ sí school sáà níbo mo ṣe lọ.
Kó lẹ́ ṣe lọ.
Mo lọ sí primary, mo lọ sí secondary, mo lọ sí university. Excellence very good ni mo gbà jáde university nínú school iṣẹ́ ìrànṣẹ́.
Excellent, very good.
Mi lọ léèwé o, mi mọ̀wé kọ́ o. Inú ẹ̀mí nínú gbọ́ tí mo wà, mo ṣe ń lọ ẹ̀sà, mo ṣe ń ṣe lolúwa ní áńgẹ́lì gbé máàkì ẹ̀ wá every year.
Excellent.
Very good náà fún mi last.
Very good.
Yes. Nígbà tí wọ́n fẹ́ jáde pátápátá ní 2023 tó fi promote mi wá sí ilé ìsàbí ẹ, passion ló pè mí.
Passion.
Mi ìgbó ìbò ẹ̀ láyé. Ó ní ihun tí mo fi lè qualify ọmọ mi ní ipò tí mo fi ọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà tí tó fẹ́ ṣe fún mi ní bó ṣe sìn mí tó ní school yìí, passion ni mo fún ọ.
Passion.
Bẹ́ẹ̀ni, mi lè gbàgbé láyé. So tí ẹ bá rí tá a bá pàdé lórí fíìdì àti ìránṣẹ́ Ọlọ́run tá a jáde school, mo ṣe wà báyìí sìn nínú iṣẹ́ wòlíì àṣẹ ipò tọ́lọ́run fi mí sí, Ọọ̀ni of Ifẹ̀ ló pè mí. Gbogbo tó sọ fún pátá ní school ló yé mi. Ọọ̀ni of Ifẹ̀ ń gbọ́, Ọọ̀ni of Ifẹ̀ ní mímú sẹ́. Àwọn wòlíì kan bẹ, ọba ìgbèríko ni wọ́n. Àwọn wòlíì kan bẹ, Aláàfin Ọ̀yọ́ ni wọ́n. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí a ṣe lọ́ba tájúra wa lọ́yìn.
Àwọn míì baálẹ̀.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ṣe rí. So pólẹ̀ táwọn máa ń ní ni pé kò wá sọjọ́ orí náà fi ń jọba.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́.
Àgbọ́yé.
Ó dáa kí Ọlọ́run bá pè èèyàn, kí la fi ẹni kí la fi ẹjẹ́ akọ́bẹ̀ látòrí wòlíì, kí la fi mọ wòlíì?
Kí la fi mọ wòlíì?
Tọ́lọ́run bá kọ́ pé wòlíì, ọ̀nà ìpè méjì ni wòlíì wà.
Ẹ kọ́kọ́.
Àkàndá wà. Ẹ gbọ́ mi yé?
Àkàndá.
Ẹni tí májẹ̀mú ń bẹ lórí ẹ̀ wà. Tí èèyàn bá jákàndá tó bá tún lọ ní májẹ̀mú lórí inú ọ̀run yẹn, iṣẹ́ akọni máa ń bẹ ní ọwọ́ wọn. Torí tí àkàndá bá fẹ́ẹ̀lì, májẹ̀mú kì í fẹ́ẹ̀lì. Títí tí èèyàn ó fi wọlẹ̀, májẹ̀mú á wà títí láéláé. And then ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú àti àkàndá wọ́n ń bẹ̀rẹ̀, wọ́n ń lọ́gàá.
Májẹ̀mú àti àkàndá.
Wọ́n ń lọ́gàá, wọ́n ń ní bàbá kan ní Olúwa. Bẹ́ẹ̀ mi sọ wá sí ní bàbá ní Olúwa.
Ẹ ní bàbá ní Ṣé bá máa ń sọ pé kò dáa kéèyàn má ní mẹ́ńtọ̀?
Ní bàbá ní Olúwa. Excuse sir, tí mo ṣe wà yìí sà, tí n bá rí kí n máa sọ ìrìn àjò mi bí a ṣe wòlíì sà, mo gbàgbà lọ́wọ́ Babalọ́lá, mo gbà lọ́wọ́ Bánjọ, mo gbà lọ́wọ́ Akínyẹlé, mo gbà lọ́wọ́ Babájídé, mo gbà lọ́wọ́ Àkàndé Lẹ́dẹ, mo gbà lọ́wọ́ Tìmọ́tì Ọbádáre.
Ṣé kán tó kúrò láyé?
Nígbà tó kú tán gbọ́n mo rí tán jọ tán yọ sí tán fún mi lágbára. Gbogbo tán dà ní kí n ṣe mo mọ̀. Bàbá òye lámì ló fún mi ní agbára tí wọ́n fi ń gbà àwẹ̀. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ sí àwẹ̀ 300 days mo gbà white. Èyí ẹ̀ mo ń jẹun lẹ́ẹ̀mejì lọ́sẹ̀.
Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀.
Lọ́sẹ̀, Saturday and Sunday màá jẹun white ni. Mo dẹ̀ fẹ́ fi ṣe sọjí ni kẹ́yìn ni. Bàbá òye lámì ló fún mi. Ọba dáre ẹ́ńjìnì ìsọjí ló gbé fún mi. Pẹ̀lú ẹ́ńjìnì ìsọjí, pẹ̀lú ọ̀pá rẹ̀, pẹ̀lú agogo, pẹ̀lú adé rẹ̀, pé n ò rí lù kí n lọ lò. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Babájídé, nígbà tí àwọn èèyàn kọlù mí ní orí stage, nígbà tí mo ṣe training lọ́wọ́, táwọn wòlíì wá dánwò ṣe gbá tí gbóhùn lọ, Babájídé wá dá padà fún mi. Ó ní kí n pàdé olórí òkè pè. Bàbá gan mọ̀ pé mo lọ ọbẹ̀. Aṣọ yẹ́lò náà ló wọ́ sọ́run tó yọ sí mi. Ìjọ náà mo ti ń gbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí, mo máa ń gbóhùn ẹyẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí sí gbogbo àwọn.
Ohun ẹyẹ.
Mo máa ń gbọ́ tó máa tálejò máa ń wá mi bọ́, ẹ̀yà máa sọ̀rọ̀, mo máa ń gbọ́. Ẹ gbọ́. Afẹ́fẹ́ tẹrí tó bá ń fẹ́ gbà mí, mo máa ń gbóhùn rẹ̀, kí ṣe gbogbo gbà o. Ṣùgbọ́n àrà máa ń dára bá ń sán gbà mí, bàbá mi kò máa gbàdúrà. Àrà máa ń bá mi sọ̀rọ̀, kò sí ń bá mo ṣe sọ̀rọ̀. Kì í ṣe jọ́ kan mo gbà á. Kọ́kọ́rọ́ yìí kì í sojú kan ló máa ń wà, ó máa ń wà káàkiri. Ẹ máa kọ́kọ́ gba kọ́kọ́rọ́ kíkẹ́ tó bẹ̀ sí lónìí.
Ìṣẹ́ tó kojọ sójú kan.
Inú gbọ́dẹ̀rẹ̀ ibi nígbà mo tẹ̀dó síbi kà kọ́kọ́ ó dìlú, mo kú òun bẹ́ẹ̀. Wọ́n dìtẹ̀ mọ́ mi bẹ́ẹ̀, mo tún lọ bò mí ò ti di. Nígbà tó dìlú tán, owó tí mo ná síbẹ̀, owó tí mo ná síbi ibẹ̀ yẹn, á lé ní lẹ́yìn kékeré, á lé ní 16 million.
16 million.
Million. Ó kú, màá fi gbogbo fídíò yẹn, mo kọ́ power house, mo kọ́ gbogbo everything. Ọdún 2 mo fi kọ́. Olúwa ní kí n fi bẹ̀lẹ̀ kí n máa bọ̀ àṣìlẹ̀ ìsàpélé ìsàlọ́jọ́ ìsìn sọ́jú. Ṣé wàá rí wòlíì? Wòlíì kì í kúkú, wòlíì tó bá jẹ́ wòlíì tó gbóná kò lè kúkú tó dáa.
Wòlíì ò lè kúkú tó dáa.
Wòlíì kì í ṣe gbogbo wòlíì o. Àwọn wòlíì kan bẹ kán dáyàn lóhùn ni wọ́n. Inú ilé wọn náà ti máa dáyàn lóhùn. Àwọn wòlíì kan bẹ kán lọ ṣọ́ọ̀ṣì, kán prophesy ńbẹ, kán máa lọ lé wọn. Wòlíì tó bá ti jẹ́ wòlíì máa jíyìn rere àgbáyé, tó bá fẹ́ wà ní Olúwa tí ó fi kú, kò lè balance kú. Oríṣi ògún ni. Pásítọ̀ tó bá dọ̀dọ̀ wòlíì, tí wòlíì bá kọlu, òtún tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Tẹ́ bá dẹ̀ wò lónìí sìn, evangelist á fẹ́ di wòlíì, pásítọ̀ á fẹ́ di wòlíì, gbogbo wọn fẹ́ di wòlíì, kò rọ wòlíì ṣiṣẹ́ tó dáa. Ẹ gbọ́.
Ṣé mo pé kankan wà ńbẹ̀ tó dáa ni wọ́n ṣe ń sáré pé àwọn fẹ́ máa jẹ́ wòlíì?
Ẹskísà Ẹskísà, ọdún ìbáyìí ló máa pé pé Jésù yọ sí mi, táàjọ ní májẹ̀mú, táàjọ wà báyìí, tó dùn bá ń jọ gbàgbára fún mi, tó gbé gbogbo ẹ̀ fún mi, ọdún yìí ló máa pé 10 years. Mo gba aṣọ agbára ẹ̀, mo wọ̀, mo wọ bàtà, mo gba gbogbo fún mi, ó gbọ̀pá fún mi, ó rán mi sẹ́ sí Christ Apostolic Church fún ìsọjí kẹyìn. Ìyà jẹ mí sà. Bàbá, mo wọ aṣọ kan, bàtà kan, mo mú ọdún tí mo fi wọ̀. Ọmọ mi àti ìyàwó wọn ló jẹjẹ. Nísìnyí báyìí mo ti wọlé ayé bí ń pa. Mo ti sanra fídíò ìgbà kan, mi sanra, ebi ò lè pa mí mọ́ torí Ọlọ́run ti fún mi ní mo fẹ́ lò. Ẹ gbọ́, n tó fà á nìyẹn, gbogbo èèyàn fẹ́ fi di wòlíì.
Àgbọ́yé.
Ìyá owó wà ń bẹ̀ jẹ́ sẹ́sì sọ̀rọ̀ kan fún mi lónìí. Wáyé pé lóòótọ́ Ọlọ́run pé àṣẹ wòlíì àgbáyé, ó máa lówó. Bàbá, orí ètò mo wà yìí, mi ní tàn yín ẹ̀sà tí mi ò ní tàn yín. Tẹ́ni bá sọ pé ó rùn lójú, tí wọ́n bá lè tó spíkà síbi táwọn àwọn aláìsàn wà, ògùn wọn wà káàkiri sísọ jíjọ márùn-ún máa nínú mẹ́fà máa Ọlọ́run àti mẹ́ta ń bẹ. Ẹ gbọ́n mo sọ sà.
Àgbọ́yé.
Ẹ ló sà.
Àgbọ́yé.
Ó rán mi ni o. Kò sẹ́ni tí ò rí ìyanu tí ò ní ṣàánú èèyàn. Kò sẹ́ni tí ò rí ìrìn ìjìnlẹ̀ tí ò ní tàn ní fún ní nǹkan.
Ẹni tí ó rí ìyanu.
Ìsáwọn tó lọ ń wẹjú o. Tó bá gbogbo wọn fẹ́ fi di wòlíì nìyẹn. Ṣùgbọ́n ká tó máa rí ẹ̀bùn yẹn lò, ìyà kan wà tá a ti jẹ. Ìyà wòlíì ò rọrùn, ìyà wòlíì ò rọrùn. Wọ́n lè gbowó ara ìwọ́n lónìí kí n gbé fún ẹ máa gbé lọ. Òfin tó wà nù wòlíì.
Wọ́n lè gbé wá báyìí.
Wọ́n ẹ̀sà ẹ jẹ́ sọ̀kan fún yín láàárọ̀ yìí. Mo fẹ́ fún ìyàwó mi ní 35,000 kan. Ẹ́ mo ní awọ owó kan lọ́wọ́, mi fẹ́ ná owó agánran ni mo mi fẹ́ ná. Now mo wá bí ọ̀nà ìpèsè ní 10,000 lọ́wọ́. Èmi ló kó bára mi lánàá o. Ó rá lóun ní lọ́wọ́, ó pè lóògùn 25,000. Mo ṣe ń jí, mo bá 25,000 lórí àkáǹtì mi lọ́sẹ̀ǹdẹ̀ sí. Wáyé pé mi ti sọ pé so ní 10,000 lọ́wọ́ ní 35,000 náà sẹ́ǹdì sí. Ibi tí wòlíì ti máa mọ̀ pọ̀ lọ́run ti dérè sí kí n sọ bíbú àṣírí.
Gbogbo àṣírí.
Wòlíì àṣírí ẹ̀ máa bù sáá. Tó bá jẹ́ lóòótọ́ lọ́rọ̀ rẹ̀ sì kí ni àṣẹ àṣìṣe. Tí Ọlọ́run bá náwó sí ètò yà ní tó bá dé láti bí ìjẹta tí ẹni nínú òtí sí ìjà òní ni nọ́sẹ̀ ń dé báyìí, nọ́sẹ̀ ń dé, nọ́sẹ̀ ń dé. Ọlọ́run máa fi àpẹẹrẹ pọ̀ lóluwa. Wòlíì tètè máa wòlíì tó dúró de ìgbà rẹ̀. Tí wòlíì bá pẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì tó pẹ́ lórí òkè, ó padà máa sáré jàn tó ń bọ̀ lẹ́yìn lọ, dáhùn tó wà wájú lọ.
Pé a overtake wọn.
Ẹ jẹ́ sáré fún lẹ́sàmpù tí wòlíì, pásítọ̀, evangelist mẹ́ta ìbàjẹ́ ọ̀run. Tí pásítọ̀ bá ti ní church, evangelist ní church, ẹ tí wòlíì tó bá jẹ́ mẹ́ta Ọlọ́run pè lákọ ni, tí wòlíì bá bẹ̀rẹ̀ sí gbogbo ló máa làdànù. Mo ti pọ̀ pásítọ̀ sà, mo purọ́ ni sà.
Á fi wọ́n lẹ̀.
Wòlíì ò tètè ní òun ló máa kányìn bẹ̀rẹ̀, á sáré ni. Torí ìgbà tán bá ti jáde, òun tán ti ń tírénù lọ́wọ́. Mo láwọn tá a jọ bẹ̀rẹ̀ sà, tán ti bẹ̀rẹ̀, tán ti bẹ̀rẹ̀ tìrìgìrì tó sì kankan. Mo máa ń dúpẹ́ lẹ́ ẹni kí ló máa ń kọ fẹ́ mi?
Ó yá.
Ọpẹ́ pé mi kánjú. Mo mọ̀ opportunity láyé o.
Èmi náà máa ń dúpẹ́ o, ọpẹ́ pé mi ò kánjú.
Bàbá, mo ní opportunity sà. Kí mo sọ sà?
Ẹ lọ opportunity.
Àwọn wòlíì ńláńlá ńlá ẹnìkan méjì tí mi fojú kàn tí mo máa ń rí ṣeré lójú orí mi tí fojú kàn ní bàbá Adébóyè àti Kúmúyì àti Oyèdépò.
Mẹ́ta ni wọ́n ń lò yẹn.
Tí n bá àwọn tí mo àwọn tó dẹ̀ lè lọ mú mi bá wọn mọ̀ bọ́lá ní mo wọlé ara mi. Ẹni tó bá fẹ́ gbádùn Ọlọ́run ní iṣẹ́ ìránṣẹ́, ó mọ kánjú. Àjàjà àwọn tó ń bọ̀ yìí, àwọn ojútùú tó ń bọ̀ yìí, wọ́n ń kánjú. Wọ́n dẹ̀ máa forí kàn lọ́dọ̀ wòlíì àgbà. Ẹ gbọ́, ìpinnu tí Ọlọ́run ní fáwa wòlíì àwa lẹ́sẹ̀ àwọn àránṣẹ́ Ọlọ́run, ẹ má gbà sọ pé wòlíì gan mọ́, èyí gan wọ ẹ̀yìn sọ Ọlọ́run gan lẹ́yìn gan, torí ẹ tó ń ṣe interview tó ń ṣe sẹ́rọ̀ Ọlọ́run ẹ̀ náà ń ṣe gbogbo sẹ́sàn ọ̀sẹ̀ yìí káwọn máa kánjú. Kí pásọ̀ dò láyè pásọ̀, evangelist dò lẹ́yìn evangelist, kí apostle dò lẹ́yìn apostle, kí wòlíì dò láyè wòlíì, kí tíṣà dò lẹ́yìn tíṣà. Tíṣà gẹ́gẹ́ ló ẹ̀ka respect jù.
Tíṣà gan ló yẹ ká respect.
Òun gangan lọ̀gá gbogbo wa. Torí ẹni tí ò bá gbẹ́ ẹ̀kọ́, ìwé òwe ní ẹni tí proverb ó lẹ́ni tí ò ní ẹ̀kọ́, ó lè ṣìírí ènìyàn.
Bẹ́ẹ̀ ni Bíbélì sọ bẹ́ẹ̀.
So tá a bá fẹ́ yan ṣìírí, gbogbo ẹ̀kọ́ ẹ̀ mo dẹ̀ là kọjá, àti wòlíì o, àti evangelist o, àti teacher o, àti gbogbo ẹ̀rọ kọ́ mi nínú gbó. Ẹ̀rí bọ́ọ̀lù Ọlọ́run ṣe kọ́ mi nígbó tí mo wà, mo ní ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Táwọn èèyàn ń wọ́ wá ní òtí ìṣe pé táwọn èèyàn ń wọ́ wá, mo ní choir bíi 20, gbogbo ẹ̀ máa bẹ̀, mo ní choir, mo ní gbìmọ̀, gbogbo ohun tó ṣe ń ṣọ́ọ̀ṣì ló fi training mi. Ibi tó bá mú yín lọ ló fi máa training yín. Wọ́n ṣe máa rí Nàìjíríà yìí. Tẹ́ ẹ bá débi wòlíì, tẹ́ ẹ bá dọ̀hùn wòlíì, tẹ́ ẹ dọ̀hùn wòlíì, irọ́ náà pa.
Wòlíì.
Tí n bá sọ kankan fún yín báyìí lórí ètò mo wà ìpínlẹ̀ tó nígbàgbọ́.
Irọ́ náà ń pa. Bóyá kìíní.
Àdẹ̀bí fẹ́ tẹ́lẹ̀ pàdé dákẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ìlú wòlíì kì í pé méjì nílùú? Mo gbárí sáájì inú ẹ̀mí débẹ̀. Ní ìlú.
Wòlíì, ìyẹn ni pé irú Nàìjíríà 30 state, 36 wòlíì péré ló wà.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ọtí omi máa sọ tó dẹ̀ sọ fún mi. Ní stéètì kan wòlíì kan ní ó wà mẹ́. Kí n tó délùú Iléṣà ìkan wojú mi dáadáa, ẹ́ ní wọ́n ti gbé kọ́kọ́rọ́ Ọ̀ṣun State Iléṣà lé mi lọ́wọ́. Ṣùgbọ́n ayé ò lè gbàgbọ́. Nígbà bá jọ bẹ̀rẹ̀, àjájọ jó ní pápá, kò sí wàhálà. Àwọn wòlíì mi lè máa okay, let me say that this, let me sọ ilé ní Christ Apostolic Church tèmi mọ̀ tèmi ẹ́ tí bàbá ẹ̀sìn káàbá lóun fẹ́ fi ọlọ́dẹ lẹ́wàá wá sílé ìsàkóso rí sí mo ń sọ bẹ́ẹ̀ òbí yẹn ń bọ̀. Ó gbọ́ ọmọ sọ.
Wọ́n bá sọ pé àwọn fẹ́ fi ọlọ́dẹ lẹ̀.
Kò lè fi ilẹ̀, kó fi ilẹ̀ pa, ó yá kó fi ilẹ̀ pa. Orí ètò mo wà yìí ní ìyájú sí bàbá o, bàbá ó yé bàbá sọmọ o, kán fi kí bàbá Adébáyọ̀ lòun fi Èkó lẹ́sìn. Bàbá Adébáyọ̀ tẹ̀ wà yẹn oníbi tọ́nà ọ̀nà sí gan, ó ní ìlú tó yẹ kí bàbá mi wà, ẹ̀jẹ̀ mọ́ mo fẹ́ máa kí mọ́ máa kọlu àgbàlagbà fi hàn lẹ̀, ṣùgbọ́n kí bàbá lòun fi Èkó lẹ́wọ̀n ara lè sà kò lè rí ṣe o, kò lè rí ṣe o, kò lè rí ṣe o. Ọlọ́run ló sọ fún mi o, èyí ibi tọ́lọ́run bá fi hàn sí lẹ́yìn dúró sí o.
Wòlíì tìbẹ́tọ̀ ńkọ́?
Sẹ̀lẹ́ nìyẹn, ẹ gbọ́ mi yé.
Ẹ ṣùgbọ́n ṣèbí wòlíì lẹ́ ń sọ.
Sẹ̀lẹ́ nìyẹn.
Ṣèbí generally lẹ́ ń sọ àbí?
Tí a bá fẹ́ wò ó, Olúwa ẹ̀mí mímọ́, torí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ sòrò fi ẹ̀mí ara dáhùn. Wọn pè mí sí sẹ̀lẹ̀, ẹ má bínú sà. Ohun tí wọ́n bá ti pè yàn sí kí wọ́n má débẹ̀. Ọ̀sọ́fà máa ń yọ sí mi o, kó n padà bọ̀ wáyé o.
Ìyẹn bàbá Ọ̀ṣọ́fà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọ̀yà tí ìṣẹ̀dá wọn ajé lè rí. Bẹ́ẹ̀ ni Mùsùlùmí aládé ń yọ sí mi kó n ti dé padà.
Ní bàbá Mọ́sẹ̀ rí mi ládé.
Bẹ́ẹ̀ ni, pé yúùtù ló ń ti máa lò. Ó lè má fèdè fọ́, ṣùgbọ́n padà ó lóun ti dé padà, ó sì ti sọ pé ó ti dé padà. Gbogbo adé máa pàdé àwọn 227. A máa sì sọjí kan ara wa ni. Ẹ gbọ́ mi yé.
Àgbọ́yé.
Ṣùgbọ́n ẹ jẹ́ sùn tọ̀rọ̀ fún yín. Nílé ìsàn yìí, mi ìwà mọ tó fẹsẹ̀ láàárọ̀ la o. Lọ́ọ́lọ́ọ́ báyìí, lọ́ọ́lọ́ọ́ báyìí. Christ Apostolic Church èmi ló máa lead ìsọjí nílé ìsàn yìí. Gbogbo ẹ má fẹ́ gbọ́ kó gbọ́. Ó ti rán arákùnrin wa tó ti sá padà, tó ti sá kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ confirm ẹ̀, mo confirm ẹ̀ ní ọ̀run, mo confirm ẹ̀ níbi tó yẹ kí n confirm ẹ̀ tẹ́tẹ́ ìran mi pé lóòótọ́. Mo sá sọ àlá tí mo láfi kìnìún tó ń halẹ̀ máwọn èèyàn tó rí pa. Àbí mi sọ fún mi, mo ní ẹnìkan dó sọ̀tún, ẹnìkan dó sòtì, adẹ̀jú àrò kìnìún dẹ̀ kú. So tí wàá di ọdún náà, sábà rí kíní tá ń jáde lórí, àyà kan máa di Òṣogbo mú, àyà kan ìlú yẹn wọ́n máa di mú wá bẹ̀ wọ́n ní. Wọ́n máa kó sọ̀jí yẹn pàdé ara wọn ni. Wòlíì méjì ò sí nílùú. Ẹ̀gbá yẹn gbọ́dọ̀ tó sọ fún mi nìyẹn.
Wòlíì méjì ò Àwọn tó wá ń rìnà ńkọ́?
Kò sí nílùú. Ìran kan wòlíì.
Kí wá ní wòlíì gangan?
Ohun tá ń pè wòlíì ni àṣẹ àti ọ̀rọ̀. Bàbá, gbogbo ìran tí ń bá sọ fún ọ lónìí, àṣẹ ni yóò ṣẹ. Ọ̀rọ̀ wòlíì ayé kìí di lọ́wọ́, òṣó kìí di lọ́wọ́, àjẹ́ kìí di lọ́wọ́. Abakutu fatu tẹ bá lọ kà, ó ní ìran yìí lè dìlé fún ìgbà kan àti ìgbà bí yóò padà ṣẹ. Come to pass. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Olóòtú, ẹni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ jù lọ. Aran ni. Ọ̀rọ̀ ṣíṣe, ọ̀rọ̀ àwọn wòlíì ṣíṣe wá ń fèlì. Nínú ìṣe wọn lẹ́sẹ̀ kí ni lẹ́wọ́n fi mọ̀ wọn. Gbogbo wòlíì tó máa ní ẹ máa kówó wá, ẹ bọ́ bàtà ẹsẹ̀ yín kan, ẹ bọ́ gèlè yín kan, wọ́n pọ̀ báyìí nílé ìsàtí mo dé ìsìn, àwọn wòlíì ògbóni, àwọn wòlíì ológun, àwọn kan, èyí kan mi. Hello?
Àgbọ́yé.
Èèkàn mi. Àwọn bá dá ìdí gbẹ́ńjìn lẹ̀, àwa ní ká iṣẹ́ lé lórí.
Bí mo ṣe pàdé bàbá yìí sìn, Ọlọ́run náà rán wa lẹ́sà láti kó ni. Kí ló ń kẹ́ á ṣe? Ẹ́ sọ̀rọ̀ sáà mọ́ra wa tẹ́lẹ̀. Ìkan náà wà bẹ́ẹ̀. So bó ṣe rí nìyẹn. Àwọn náà wà ní àwọn tó máa ṣèṣọ́ yìí yẹn. Ṣùgbọ́n leader ṣe pé captain wà, commander wà. Nínú sẹ́rànṣẹ́ gan tẹ̀sí captain, tẹ̀sí commander. Ayé lè tó mi bá.
Àgbọ́yé.
General commander ni Adébáyọ̀, Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀. Adébáyọ̀ yóò wá lọ sójú ogun lọ títí. General commander, captain ni mo jẹ́ sí. Ọ̀gá bàbá sọ̀gá ni. Ogun táwọn àwọn ogun kan wà tí bàbá yóò gbọ́dọ̀ lọ. Àwọn sọ́jí kan wà tí bàbá yóò gbọ́dọ̀ dé tó bá yá. Àwọn ọlọ́kàn máa lọ. Akẹ́fàdúrà, akẹ́sàdúrà fún wa. Ọlọ́run ló sọ fún mi. Àá náà ń bọ̀ nípò kan táwọn náà máa ṣàdúrà fún ara kan. Òye.
Àgbọ́yé.
Kì í ṣe gbogbo sọjí ni wòlíì, kì í ṣe bára wòlíì wòlíì wòlíì. Ní tó wá rọ̀ mọ́ wòlíì ni pé any prophet tẹ́ ẹ bá ti rí pé ó sá fún kú, kì í ṣe wòlíì.
Tó ń sá fún kú.
Kì í ṣe wòlíì.
Wòlíì ò gbọ́dọ̀ sá fún kú.
Wòlíì ò gbọ́dọ̀ sá fún. Ọ̀rọ̀ ẹ̀yẹ mu lọ, any prophet kò lè bẹ̀rù ikú. No, no, no. Wòlíì ò dẹ̀ máa ń sábà sáníyàn ọ̀làjù kó máa kó kan pamọ́. Wòlíì ò ráyè gbogbo yẹn. Tí wòlíì bá ránṣọ lónìí yóò wọ̀ lọ́jọ́ yẹn. Gbogbo wọn tó fún agùn lọ díẹ̀ kó gùn lọ gùn tiẹ̀ nìyẹn kò kàn. Gbogbo ìṣe wòlíì á máa ṣe kó máa tán ni. So pásítọ̀ tẹ́ bá tiẹ̀ ti rí pásítọ̀ kẹ́ pásítọ̀ lélẹ̀. Èyí tá a ti wà níbi àti kóòtù báìbù lẹ́ẹ̀mẹ́rùn mẹ́fà. Ìjẹ́ àmọ̀ pé torí báìbù wọn torí wòlíì kọ báìbù. Láyé.
Torí ta náà ṣe wá kọ́.
Atọ́nà ní báìbù ẹ̀rà tí fi manual lásán ni kó kàn tọ́ sọ́nà bó ṣe máa ṣe iṣẹ́ ìránṣẹ́ kó ẹ̀sà ṣe máa rí báìbù kíkà láì lè practical kò lè ṣe. Ṣé báìbù ló fẹ́ bẹ́ẹ̀ gba àwẹ̀?
Láíláí.
Báìbù ló fẹ́ bẹ́ẹ̀ wọgbó?
Láíláí.
Báìbù ló ní ọmọ sùnmọ́bìnrin?
Láíláí.
Báìbù ló ní ọmọ gbowó lọ́wọ́ ẹbẹ̀ Yorùbá? Àgbà àgbà ìsìn báìbù kọ́. Ìkan ṣoṣo tá a nílò ní ìwé mọ́ sọ pé kó ọmọ ṣe jalè. Ìwé mọ́ sọ pé ìwọ náà wà mú lò. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ló mú ọ̀rọ̀ ọbẹ̀ ló báyìí? Ìjẹ́ mọ̀ wípé wòlíì gidi, wòlíì gidi, wòlíì tí a ń pè mú ń pariwo kíní àwọn wòlíì gidi tí ì ṣe wòlíì Báálì, a ó kọ ìtàn wọn sínú ìtàn táyé mi bá tó ń bọ̀. Ẹ ti bínú sá. Bọ́n bá fẹ́ kọ̀tọ̀ Ọ̀ṣun state, wọ́n fẹ́ kọ̀tọ̀ Nàìjíríà sí wọn akọ̀ àwọn akọ̀ bá dàrí mọ́ wọn kò dùbàjọ́ mọ́. Àwọn bàbá tó ṣe wọn akọ̀tàn wọn mọ́. A gbọ́dọ̀ ṣiṣẹ́ tán fi kọ̀tàn wa náà mọ́tàn. Ọ̀rọ̀ mọ́ ń sọ ọ̀rọ̀ tó ta kókó ni. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni, má bínú.
Àgbọ́yé.
Ok, afẹ́sẹ̀sọ jíjìn òjò fẹ́ rọ̀. Ó ní nǹkan kan tá a máa pèdè tá a máa sọ tójò yẹn ò ní rọ̀ tá a parí ìsọjí. Ẹ ti bínú. Èyí sọ̀rọ̀ Ògùn délé léyìí o.
Kí wàá làwọn nǹkan náà?
Àṣírí tó pọ̀ ni. Bí n bá fún yín gan, tí n bá sọ́jà lórí ètò tó o bá ṣe kò lè ṣiṣẹ́ torí àṣẹ rẹ̀ ń bẹ lára mi. Wọ́n dé bí mo sọ, àwọn bàbá mi, bàbá ọba Akínyẹlé Òdúbàjọ Babalọ́lá, ọ̀rọ̀ tí mo sọ bàbá ẹ̀sìn ká mọ̀. Torí inú bàbá ń gbénu ọmọ, ọmọ ń gbénu bàbá mi. Tí bá wá ìsọjí tó bá di ojú tán sà, kò sí wòlíì tá a rán ní ìsọjí kẹyìn tá a lè rán lákọni yóò ní gbàkejì tó bàbá tẹ̀lé kọ̀mándà. Ẹsẹ̀ bàtà ń jọ máa bára mu. Bàtà tó ń wà àti bàtà máa ṣàìsàn ara wọn. Àdìtú kan mo sọ fún yín. Ẹ bínú ni. Ó wà nù báíbù nígbà tí Mósè jagun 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 ọwọ́ ń ro Mósè, Jóṣúà gbé ọwọ́ ẹ̀dùn àti Kélẹ́bù tó tó rógun sẹ́. Kò sí ẹ̀ta níbi kò sẹ́ńtà náà bí akọni tí ò nílẹ̀ tí ò láyé láwọn àwọn tó wà lẹ́yìn ẹ̀yẹ kìí sàn ló lágbára, òun ló lágbára ṣùgbọ́n oníṣẹ́ kan náà fẹ́ ṣe fún. Bí bá wà sọ Jésù tó yọ̀wá fẹ́ rọ̀ sí kan náà ògbóni rán sọ jí ọ̀nà ológun rán sọ àjẹ́ rán sọ jí. Gbogbo àwọn àjẹ́ tó máa fi fa wàhálà sọ jí mo ti kílẹ̀ kí n tó bẹ̀rẹ̀ sọ jí. Olólóyè ọdún mo fi jàjà yẹn. Àjẹ́ òrí tèmi rò mọ́ báyìí. Ẹ̀ńtà ló ń ro tèmi báyìí. Èṣù. Èmi ti rí èṣù rí físíkà báyìí tó yọ sí mi láìf lọ́nà méjì.
Ẹ mo tiẹ̀ fẹ́ béèrè bó ló ṣe rí.
Jẹ́ ọkọ̀ parí ti wòlíì ẹ̀ náà níbi tòjò yẹn. Ìbá ti bọ́ bàtà mi, màá ka ẹsẹ̀ kíní, ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kẹta, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Méjì náà fún mi, mẹ́ta náà fún ẹsẹ̀ ká àdìtú ní mi ní sọ́tán, mẹ́sàn-án tó bá kínyẹlé. Oríṣọjí kẹyìn tán náà, ó gbọ́dọ̀ kó kọ́kọ́ lé alọ́wọ́. Màá wá bọ́ bàtà mi, màá ní kó wọ̀. Màá wá ní kó lọ síwájú kó gbé láìlọ́ọ̀nù dání, kó lọ bu yẹ̀pẹ̀ lẹ̀. Bó ṣe bu yẹ̀ kó bu sí láìlọ́ọ̀nù kó gbé dání. Yóò gbé láìlọ́ọ̀nù yẹn dání títí máa fi parí ìsọjí òjò òní sùn, òjò ní rọ̀. Mo dẹ̀ nìkan tí mo bá ṣe kó tó dọ̀dọ̀ mo ní mo tí mo máa ṣe. Ọlọ́run àwọn bàbá mi ló sọ fún mi sà. Tí n bá ti ṣe Ní bá ti sọ orí ọ̀fẹ́ báyìí tí mo parí ẹ̀ báyìí, tí mo gba ẹsẹ̀ mọ́lẹ̀, mo gba mọ́lẹ̀ báyìí tó da ẹ̀pẹ́ lẹ̀, òjò má lè wọ́n délé. Ṣùgbọ́n àṣẹ kan ló mú ṣiṣẹ́. Ó ní èmi ò máa gbénu bàbá mi, bàbá mi ó sì máa gbé inú mi. Láìsí àṣẹ mi mímọ́, ọmọ ò lè sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Àṣẹ lọ́pọ̀lọpọ̀ ti sọnù tó fi ń wògùn kiri. Àṣẹ dẹ̀ ní èèwọ̀. Ọtí, obìnrin.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles, aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Ọlọ́run dá ó fún àwọn àṣírí. Ó lẹ́ǹta ní ni wípé tọ́lọ́run bá ti rán èèyàn ṣẹ́ ìyẹn láti mọ fíṣàn ẹ̀. Like mi sí Ọlọ́run náà kí n dá sọ́ọ̀sì lẹ́ẹ̀káàkiri ọ̀rọ̀ mi. All over the world mo máa dé láyé.
Over the world.
Kò sí country tí mi ṣe sọjí. Ìsọjí náà ni o. Àwọn tán ti ń mú gbó.
Bí tàwọn Reinhard Bonnke gbà.
Ẹ̀sán tọ́nà ìrìn abọ́ǹkì kan ti sọ prophecy mi kalẹ̀.
Ẹ́.
Òdà bọ́ǹkì sọ pé lẹ́sà Jerusalem ní èmi ló fẹ́ Jerusalem sì ló ní wá kọ́. Ilẹ̀ tí mo fẹ́ kọ́ sí mo ti rí. Mo yẹ mo ṣe ibẹ̀ ló dáhùn padà sí. General evangelist bàbá ìsìká àmọ́ sọ̀rọ̀ ni mo sọ yìí. Ọlọ́run rán mi pé ṣùgbọ́n mo máa ní church, Christ Apostolic Church tí mo máa gbé dìde máa tó 3 billion. Ṣùgbọ́n mi ní kí n máa lẹ́ka kẹ́ka. Ọlọ́run rán mi bí kí n rí ẹnì kejì mi sìn nínú CAC tó fẹ́ ṣubú, kí n fà á, kí n ṣe sọjí fún, kí n clear àwọn èṣù bẹ̀. Èmi rí èṣù ṣàpè ẹ fẹ́ béèrè béèrè yẹn.
Pé ẹ rí èṣù.
Mo rí èṣù, mo mọ bí èṣù ṣe rí. Ẹ̀ẹ̀mejì mo ti rí èṣù.
Báwo ló lùkọ́ ẹ̀ ṣe rí?
Mo ń bọ̀, máa kọ́ dá ìbẹ̀rẹ̀ fún ìjẹ́ kó clear ilé náà. Now bí pẹ́ ní ṣọ́ọ̀ṣì sí kí n wá báyìí sí sọjí, kí n gbà yàn láńbẹ̀, kí n fi yàn lẹ́bẹ̀. Ṣùgbọ́n Jerusalem city ẹyọ kan ni ó máa tó, a máa fi bí 5 acres bẹ̀rẹ̀ or 6 acres, a máa bá dé 100 acres, a kàn máa kọ́ ní lọ. Many things máa wà ń bẹ̀, ṣùgbọ́n CAC ló ní tí bá ti parí ẹ̀, gẹ́gẹ́ bí tó dùbà yẹn ṣe sọ fún mi. Ẹ gbọ́.
Àgbọ́yé.
A ní school, a ní filling station, a ní market, a ní ibi tí kópítà máa bà sí. Mo ti mọ ibi tó fẹ́ wà lẹ́sà o, ṣùgbọ́n Jerusalem city ni. Gbogbo church ló sì lè wá bẹ̀, ṣùgbọ́n Christ Apostolic Church náà ní kó ní. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ilẹ̀kùn 12 nígbà tá a bá dìde fẹ́ kọ́ ibi tó yẹ ká kọ́ gangan gangan, a máa kọ́ bí stadium ni. Àwọn China ló ń bọ̀ wá kọ́ díẹ̀ tán máa kó sọ fún mi owó tán fi máa kọ́kọ́ problem nínú àgbé nǹkan wà. So mission yẹn, bí ìgbà tí ẹ̀kan bá mission kan lọ kí ò parí ẹ̀ tó ní wá parí ẹ̀. Èmi dẹ́ mọ̀ pé mo máa lọ́ta mi fi hàn sàgbẹ́kẹ̀lé mi. Ní bàbá ní Olúwa. Ṣùgbọ́n mo ní àwọn bàbá bàbá tí mo ń wò pé à kọ́lọ̀ fún mi dáadáa wọn, mo ń wò mí wò burúkú wọn. Ìmáa ń drop burúkú èèyàn, máa mú dáadáa bẹ̀ ń tèmi. Ẹni kẹ́tọ̀ ni mo fi òun ni mo fi calm down to mi ní school nínú igbó. Ẹni tó lọ́n tó rán sí mi gbà yẹn nígbà tí mo wà nínú igbó, tó rán sí mi, tó lò fún mi, sọ pé ṣọ́ọ̀ṣì mo kọ́kọ́ lọ l'Ábùjá, CAC wòlíì náà lò náà. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi yìí? So ìyẹn tún help mi, ìyẹn fún alọ́rọ̀ Ọlọ́run. Sọ pé ọ̀tọ̀ ní ká kọ̀ràn lẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní kéèyàn mú lò. Ẹ gbọ́ mi sà? Ọ̀tọ̀ ní ká kọ̀ràn lẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní kéèyàn mú lò. Táwọn ọmọọṣẹ́ kan bá jáde lọ́ndà mi ń sìn, mo ṣe ń wò mí, ẹ ṣe ń wò mí kékeré yìí, mo ṣe ń wò mí kí mo jágálá àti mi ti bẹ̀rẹ̀ sẹ́rẹ̀sẹ̀, àwọn tó dìde lọ́ndà ti lé mẹ́jọ mẹ́sàn-án o, tó ti ní ṣọ́ọ̀ṣì o. Ẹ sà, tó yẹ pé sọjí tí mo ṣe ló gbìyànjú dìde o. Àwọn tí mo ti tọ́ sọ́nà, tí mo ti tọ́ pé Olúwa ní ẹgbàá bíi báyìí lẹ́gbàá bẹ́ẹ̀, wá lé ní 50, wá lé ní 60. Tí màá kàn bá pàdé inú gbogbo, Olúwa ní ibi báyìí ni kò máa gbà lọ. Ṣùgbọ́n wọ́n máa ń fojú pé mo kéré, kò kàn mí. Ní 2001, wòlíì kan pè mí pé Olúwa kan sọ pé mo ti dàbí 28 years níwájú iṣẹ́ ìránṣẹ́.
Pé mo ti win soul bíi 28 years níwájú. So tí mo kú lónìí sí mi ìkákò náà ẹ̀rọ parí sí ọ̀gá tara ẹ̀ ní wàhálà tiẹ̀ ní agbérù tó yẹ kí n gbé màdé lọ sí mi. Tí n bá kú, ibi tí mo máa wọ̀ mọ́ bẹ̀.
Ó dà, ẹ má bínú, ẹ ń sọ̀rọ̀ nípa pé ẹ ń ṣe
Èso.
Pé ẹ ń ṣe ìpolongo, pé ìsọjí, ẹ ń ṣe ìsọjí, ẹ ń ṣe ìsọjí fún àwọn èèyàn. Níbi ọ̀rọ̀ wà yìí, ìsọjí ṣe àwọn tó jẹ́ bí evangelist ni?
Mo ní prophet evangelist.
Prophet evangelist.
Ayé tèmi nìyẹn. Ṣé wàá ká máa wàásù? Èmi ń wàásù, ìran lèmi fi ń wàásù. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Tí n bá lọ ìsọjí sà, ohun tó fẹ́ ṣẹlẹ̀ nílùú yẹn, Ọlọ́run á sọ nǹkan ẹyọ kan máa sọ. Òun làwọn èèyàn fi fàyọ fún Jésù. Ẹ Ọlọ́run yọ̀ǹda ẹ̀ ni, torí mi lọ léèwé, mi lọ kankan.
Ó dà, báwọn èèyàn ṣe ń wò yín báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lè wò pé, ah, bẹ́ẹ̀ ṣe wà iṣẹ́ òun ó yẹ kóun tiẹ̀ ó yẹ kóun bá yín ní gbólóhùn.
Níjọ́ mo rí Jésù ni mo Níjọ́ mo rí Jésù, mo Olúwa ní Jésù ní kí n wo èṣù. Ṣé máa ráwòrán tán yà sínú kàlẹ́ndà fún Jésù? Kì í sí òní Jésù, kì í sí òní Jésù. Babalọlá tẹ́ rí ní Jésù tó padà wáyé láfíríkà yìí.
Ẹ má bínú, ẹ sì má bá a dáhùn yẹn náà o. Eléyìí tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn, ẹ
Èyí tẹ́ béèrè yẹn. Mísàn tí mo gbé tí mo fẹ́ ṣe, ó yàtọ̀ sí ohun táwọn èèyàn máa pè mí sí.
Ó yàtọ̀.
Ó yàtọ̀.
Àárín yẹn mo fẹ́ kẹ́ ẹ yànnà.
Ìdí ni wípé ẹlòmíà máa pè mí, òun fẹ́ dọlọ́mọ, òun fẹ́ ṣe gbá. Bàbá mi lè kárí èèyàn tó ti lọ́mọ ní Ìkirè. Mo ilé ìsàmù wá sí ní Ìkirè, a máa wò mí sìn, wọ́n pẹ̀ nìkan ní kọ́rẹ́ǹsì, wọ́n jọ jagunmọ́dẹ́ kẹ́ni. Ìyàwó ẹ̀ náà wọn Ọlọ́run rán mi sí ni o, ló jẹ́ dọlọ́mọ o. 15 years kò lọ́mọ. Àwọn àjẹ́ ti invite mi rí lẹ́ẹ̀mẹ́ta.
Sínú ẹgbẹ́.
Bá a jọ dájókòó ẹ̀ tán lájẹ́ láwọn. Iṣẹ́ ìsọjí ìkẹyìn, àpọ́sù àbáwọlá ti fi, ó ti fi lẹ́gẹ́sẹ̀, ó ti fi àpẹẹrẹ lélẹ̀ pé tó bá fẹ́ ṣe aṣọ ẹ̀mí ẹ̀dànù ni. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Tó bá yá sí ìlé gbélé o, mò ń sunlé. Tá a bá kà láti 2014, tí a bá kà ẹgbẹ́ àbùkún, kò tó oṣù 6. Kò tó oṣù 6. Ọjọ́ orí mi kéré, mo ti sunú gbó pọ̀ o. Ẹ sà, kò sóhun tán kànú báíbù yìí láwọn èèyàn tán dákọ̀ ní báíbù tí mi tí náà máa ń yọ sí mi sà. Ó rí lóòótọ́. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó lè ṣẹ́gun èṣù àfààní.
Ẹ jẹ́ ká lọ sínú píkṣọ̀ èṣù tẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan àti ti Jésù. Ẹni Jésù tí wọ́n ń yà yẹn kọ́ ni Bóò ni Jésù gangan ṣe rí?
Jésù ọ̀nà wà nù ìgbésẹ̀.
Ṣe lè describe ẹ̀ bẹ́yìn ṣe rí?
Bí Jésù ṣe tó ṣe máa ń yọ sí mi, òyìnbó ni lóòótọ́, bí òyìnbó ló ṣe rí. Ṣùgbọ́n ìka Jésù, gbogbo ìka rẹ̀ gùn ju délé lọ. Fíńgà rẹ̀ gùn, ó gùn, ó gùn, ẹsẹ̀ rẹ̀ gùn.
Ó gùn ju tàwọn èèyàn báyìí pé.
Ó yàtọ̀, ó gùn. Tí ẹ mo máa ń ba bàbá lọ́ba, máa múra lọ́dá ní báyìí, àjọ máa ń rìn. Jésù kì í wọ bàtà. Tí n bá fẹ́ bẹ̀rẹ̀ sọjí ìkẹyìn, that's why àwọn tó wà níbi mo máa sọ pé níbi tí mo dá nọ́mbà, àwọn bá fẹ́ ṣàánú mi fún sọjí ni mo kí n kàn ṣe sọjí, bàtà sálúbàtà náà ni máa wọ̀.
Sálúbàtà.
Ẹ ayé àtijọ́ tó máa fi rọ́bà sí yẹn ni mo máa wọ̀. Aṣọ tí mo dẹ̀ bọ́lá máa bí white bí nǹkan kì í ṣaṣọ àkàn káṣọ kóòtù sọ̀rọ̀. Ọlọ́run rán mi kóòtù mi lè kánú up kánú mi máa kú ìlé fi kóòtù sọ̀rọ̀ mi wá ọ̀ràn mi. Kíní kan máa ń rí, kíní kan máa ń gbàgbá lára wò ara ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ lò, nǹkan kan máa ń gbàgbá lọ́wọ́ ẹ̀ kí o kì í mọ̀.
Kí nìkan náà?
Sẹ́mi àrí tọ́lọ́run bá ti ran tó bá ti torí pé civilization ti dé tó ń ṣe á gbàgbá lọ́wọ́ ẹ̀, kò ní jẹ́ kéṣù gan bẹ̀rù ẹ̀ mọ́. Kán rán kóòtù fún mi ní ìdí ẹ̀. Tí n bá fẹ́ lọ ṣe ìsọjí nílùú àwọn àgbà nínú nílùú òkùnkùn, ẹni kí mo gbọ́dọ̀ wọ̀ lọ kẹ̀m̀bẹ̀ àtagbádá mo gbọ́dọ̀ wọ̀ débẹ̀.
Àbí torí pé ẹjọ́ ọmọ Yorùbá lẹ́sìn sí?
Ìrọ̀ ń tán fi hàn mí, èmi máa ń lọ mítìn, mo ti lọ mítìn gbogbo ní ìdèdè sọ ń tó rán mi ní sálúbàtà ń gbọ́dọ̀ wọ̀. Jésù tó bá wọ bàtà tèmi máa ń rí sálúbàtà ní wọ̀, á wá fi kọ́ ẹsẹ̀ báyìí. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Tẹ́ bá ti lè ṣe ìrìn àjò, tẹ́ bá ti lè rìn bọ́n ṣe fún ilé ẹ̀sánpù, ẹ rí sẹ́sẹ́ bọ́n ṣe rán. Ìjọ tí mo rí Jésù ni mo rí Èṣù ní kí n wèsù ń lò lọ lọ yìí. Èṣù giant.
Èṣù giant.
Èṣù dẹ̀ rán anybody. Ìránṣẹ́ Ọlọ́run tó bá fọ́ yẹpẹrẹ gbèsùn bá yọ síyàn tó bá nù wá sí nǹkan á ṣe ṣàkóso bá pẹ́ tó lè dá dúró, ìwọ ni kò gbáradì fún.
Ṣé bí àwọn boxer yẹn ni?
Irọ́, tẹ̀sùn bá ń lọ, èṣù dàbí Goliath. Tó bá ń rìn lọ, ó máa ń rìn pẹ̀lú confidence. Kò sún tó bẹ̀sùn lérù.
Kò sí nǹkan.
Kò sún tó bẹ̀sùn lérù. Kò dẹ̀ sẹ́ni tó lẹ́sẹ̀ gun èṣù láyé.
Kò sí, kò sí.
Ẹ bá máa sọ pé
Kò sẹ́ni tó lè ṣẹ́gun èṣù. Ntọ́lọ́run tẹ̀mí rí èmi ń sọ, kò sẹ́ni tó lè ṣẹ́gun èṣù.
Ta ló wá lè ṣẹ́gun ẹ̀?
Ọlọ́run ni kò sọ lè ṣẹ́gun èṣù àti Jésù Kristi. Kò sẹ́ni tó lè ṣẹ́gun èṣù. Jésù sọ fún mi pé ẹjọ́ pò títí tó fi kú ni o. Mósè bẹ́sù pò títí ó fi kú.
Èyí tún lè.
Mo rí ní o, mo rí ní o, ní o.
Èyí
Ìjọ kejì mo tún máa rẹ́sù. Ọ̀dọ̀ bàbá mi Ọládélé mo ti rí ní èṣù ní Ifẹ̀ tó yọ sí mi inú ilé tó ní wọn á bá mi fà lábùjá. Gbogbo mẹ́mbà tí mo fi lẹ́sọ̀ orí òkè ló lọ́kùn tó dé. Èṣù yọ sí wọn wáìbà wà ó lé ọ̀dà. Èṣù ní mo ju òkò lu. Kí ni ìtumọ̀ èkó? Àdúrà. Bàbá mi ìgbàdúrà mọ̀ ń sìn sà.
Kí ló dé?
Mo ti gba àdúrà sà.
Sẹ́yìn.
Ọlọ́run wo, mo fi gbogbo ọjọ́ orí mi kéré, mo ti gba ibi tí mo ti gbàdúrà lábùjá kan lọ ọbẹ̀ kan ní wòlíì Òdúbànjọ ní a máa ń mo gbàdúrà ní ọjọ́ kan sà, ọmọ mi máa jẹ́lé wà lábùjá tí máa wá nígbà bá bẹ̀ kú sí èdè o ìmọ́lẹ̀ tán láti ọ̀run kejì ọdẹ tàn sójú ayé ní aago 3 òru. Mo ti èmi gan mọ̀ pé kì í ṣe agbára mi mo fi ìrìn àjò yẹn. Tó bá ti di aago 12, lọ́wọ́ aago 11 màá ti mu kọ́fì àti lékè mo máa mu. Bàbá Ọládélé ní Ifẹ̀ nígbà tó wá bá mi, òun kan sọ eléyìí ti pọ̀ jù. N bá bẹ̀rẹ̀ sóhun láti aago 2 tó di aago 5, aago 7. Wọ́n mi gbàdúrà rẹpẹtẹ mọ́ bẹ́ẹ̀, àṣẹ lókùn tọ́lọ́run fi ṣe fún mi. Màá sọ tọ́rọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ní ìgbẹ́sà àwọn ogun kan bẹ̀ tọ́lọ́run sẹ́ǹsì tèmi kò mọ̀ bó ṣe ń ṣe.
Lẹ́yìn ìgbọ̀n bó ṣe ń
Màá advice gbogbo àwọn tó ń wò mí. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run ló wà ní kọ̀ǹdíṣàn báyìí tó ti sú, tọ́lọ́run dẹ́ ràn níṣẹ́, kó máa rántí májẹ̀mú tó fi ràn níṣẹ́. Ẹ gbọ́ mi sà, wàláì Ọlọ́run bọ̀.
Ń bọ̀.
N tó ṣẹlẹ̀ sí mi ni gbọ́n kí n máa gbọ́ràn.
Tọ́ ó dáa. Ẹ ṣe tún láwọn àfikún lórí eléyìí kó tó di pé a máa ṣẹnu lórí ètò lórí ọ̀rọ̀ àwọn wòlíì, ǹjẹ́ ní àwọn àfikún kan sí i?
Ẹ ń tó mọ̀ kàn fẹ́ kán ṣe ni pé kán mọ̀ sọ àwọn ọ̀dọ́ Ọlọ́run. Wọ́n ti sọ àwọn ọ̀dọ́ Ọlọ́run o. Ṣé máa rí ọ̀pọ̀lọpọ̀ ìran tó ń jẹ́ lórí tó ń jẹ́ tó ń yẹ̀, ìsọra dọlọ́run ló fà á. Ìran máa ń yẹ̀.
Ìran máa ń yẹ̀.
Ìran máa ń yẹ̀. Ẹni bíi ti bò.
Bíi ti bò.
Nígbà tó sọ fún Élì pé Élì ọ̀nà ti máa joyè àlùfáà. Very simple ni o. Ẹ ó sì rán Samuel pé kò joyè àlùfáà mọ́ ilé ẹ̀ torí pé àwọn ọmọ ẹ ti ṣẹ̀ sọ́lọ́. Ẹ̀ṣẹ̀ ló máa ń mú kí ìran yẹ̀.
Ẹ̀ṣẹ̀ ló máa ń mú kí ìran yẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń tí tá a bá ti dé ẹ̀mà àgbọ̀ tá a bá dé lẹ́bù kan, a máa ń gbàgbé ohun tọ́lọ́run bá a sọ. Ara tó bẹ́ẹ̀ mi sọ báyìí ni pé kí n mọ̀ kọ́rọ̀ jọ. Ẹ gbọ́.
Ẹ mọ̀ kó ọ̀rọ̀
Tí n bá fẹ́ lọ́rọ̀ màá ti lọ́rọ̀, mo máa ń bí máa jẹ́ máa lọ ṣe trade account mi ní Access Bank, ẹ mo iye tó ti wọlé. Owó tó bá wá sọ̀dọ̀ wòlíì tó wá sọ̀dọ̀ wòlíì àgbáyé kì í sóun ló ní. Wọ́n fún ni. Fún ara kan ni. Ọkọ̀ wọ́n fún wọn yá ọ ni. Tọ́rọ̀ bá ti ń pọ̀ jù nínú iṣẹ́ tá à ń ṣe, tá àti tìlẹ̀ máa ná ká, ó máa mú yàn kó wájú Olúwa. Ẹ lọ bẹ́ẹ̀. Kí wòlíì mọ́ máa fọ sọ́yà pé ìran tí mo jẹ́ ìkùsùn tó lè yẹ irọ́ ní bẹ́ẹ̀ ó lè yẹ.
Ó lè yẹ.
Àwa ti ṣe gbogbo ẹ̀mọ́ tírénì.
Ṣebí kí wọ́n máa ń sọ pé kínkín nínú ọ̀rọ̀ Olúwa kì yóò lọ láìṣẹ. Ìyẹn kọ́.
Ẹ̀skísà, ìran máa ń yẹ. Ẹ wò gbà tán sọ̀rọ̀ ẹlẹ́sàn kò sọ̀rọ̀ ẹlẹ́sàn gbé wòlíì ṣe jábọ́.
Wọ́n lulẹ̀.
Tí Tinubu bá wọlé, èmi á bọ́ sọ wòlíì lẹ̀, ìyẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí ẹni pé kọ́lọ́run ní ìran kò sọ, ṣíṣẹ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Tí èèyàn bá ti wà ọ̀nbù níwájú Ọlọ́run, ìran rẹ̀ á máa ṣẹ. Bọ́n tó bá ti fi gbogbo ẹ̀ ń gbéraga pé wà láìta láì kò sún tó fẹ́ kíní ìrà Ọlọ́run ò fẹ́. Kí ẹ̀ wòlíì sọ̀ra wọn.
Ẹ gbólóhùn yẹn wá ń kọ́ kínkín nínú ọ̀rọ̀ Ọlọ́run kì í ní lọ láìṣẹ.
Fún ẹni tó lẹ́mìí rẹ̀ lẹ̀ ni o.
Fún ẹni tó lẹ́mìí rẹ̀ lẹ̀.
Tí wò máa gbọ́ bàbá mi ká tó parí. Fún èèyàn bá ti lẹ́mìí rẹ̀ lẹ̀, ó ní mo wo agbérara ní òkè rere, ẹni tó ń jùbọ̀ Ọlọ́run tó farabalẹ̀ báyìí, Olúwa pọ́nlé gan. Tí èèyàn bá fẹ́ sọ ìran tó bá ti fọ́ sọ̀yà pé bóun ló máa ṣe, Ọlọ́run ò ní ṣe o. Á dídé rẹ̀ o, á dojú ti dí oṣù tí ó ṣẹlẹ̀. Ẹ gbọ́dọ̀ mi yé.
Àgbọ́yé.
Tẹ́ ẹ bá wo Mósè, Olúwa sọ pé kí Mósè lọ kó ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì bá kún ọ lọ, ẹ̀ṣẹ̀ kéékèèké ló ṣẹ̀ ló yẹ lórí Jóṣúà. Ọlọ́run máa ń yẹ ìran. Ọlọ́run dẹ̀ tó máa ń mú lè rí ìránṣẹ́ kíákíá. Ẹ jẹ́ mọ̀ pé tọ́lọ́ bá sọ pé mo fẹ́ ṣe nǹkan fún 20 years, tó bá mú wàá wá sí 20 days. Sá gbogbo ẹ̀ jùlọ ká tó dánu dúró. Jẹ́ mo fẹ́ kí èèyàn mójú láyé.
Kí ni?
Ìbẹ̀rù Ọlọ́run àti wòlíì àti pásítọ̀ àtẹni tó fẹ́ gbogbo wa.
Ìbẹ̀rù Olúwa ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì gan sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Báyìí pa níbẹ̀rù. Òun gangan la fi lè bọ̀ náà rìn. Ẹni wá ó ṣẹlẹ̀ sí mi ni. Mo ti ń dáhùn àyè kan báyìí tí ò yé mi.
Bí ọdún fi bẹ̀yẹn lẹ̀, Ọlọ́run kò bá mi sọ̀rọ̀ pẹ́ẹ́ mẹ́ta níbi tí mo ti establish ní Àbújá tó fi mí sí. Ohun tí mo ní bẹ́ẹ̀ lásán tẹ́lómi bá ní nílùú yìí, mo mọ bàbá tí mo bá ń lòlù àtàn ní tí mo ní l'Àbújá tán ní. Fi bẹ́ẹ̀ lẹ̀ báyìí mi wò lẹ́ẹ̀mejì, ó yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Kì í ṣe pàgbára mi, àánú mi o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo dé ìlú yìí, ẹ́ ohun tó ti ṣe fún mi, tó ti ń rán sí mi, èrò kan bá èmi dára. Jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Nígbà tó bá kú èmi tó kẹ́yìn nìkan, tó kémi nìkan, ìdè tá à ń ṣe ní kọ̀kọ̀. Ẹ gbọ́, ọkọ̀ yẹn gẹ́gẹ́ lọ́lọ́run yẹ o.
Àgbọ́yé.
Ní ìjẹta, ọ̀kadà gbé mi ṣubú. Ọlọ́kadà fẹ́ kọlu ọmọ kan, kò ṣẹlẹ̀ sí mi rí o. Ọlọ́kadà fẹ́ kọlu ọmọ kan, mo wá bẹ́ lórí ọ̀kadà lórí eré, mo wá tí ọ̀kadà yẹn. Ọ̀kadà wa lọ dó, kò sáà ráyè, kò ráyè gorí ọmọ yẹn. Ọmọ yẹn wá sí léṣe, sẹ́ẹ̀tì mi fọ́ mọ́lẹ̀. Wọ́n á lọ tú sẹ́ẹ̀tì mi ṣe. Ní about 18,000. Mo lọ wá sọ fún mi kí n padà lọ síbi tó gbọ́ ọmọ yẹn lọ, kí n lọ sanwó hospital. Bá gbọ́kadà lọ padà. Bàtí mo máa débẹ̀, wọ́n ti ti ọ̀kadà ọlọ́kadà, wọ́n ti ti mọ́lẹ̀, wọ́n ti ní kó wọ́wọ́ lọ. Wọ́n á kó yẹn, mo á kó fún. Àmọ́ á kó fún ọlọ́kadà dé, kò lọ́wọ́ ẹ̀ tó fún náà 1,000. Owó musa náà náà bí 40,000. Owó ẹ̀kọ́ wa ló má ta. Níjọ́ tí ṣẹlẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ẹ́ láàárọ̀ kùtùkùtù lọ́lọ́run rán yẹn sí mi tó wá fún mi lówó nulẹ̀. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Bọ́n ṣe fún mi níyẹn tán, ẹlòmíì tó sẹ́ndì owó mi sí mi láti abroad, kódà mi ti clear owó yẹn, màá fi hàn lórí kíní yẹn. Ọlọ́run ti mọ̀ pé kankan á ṣẹlẹ̀ kó tó pèsè owó. Ìyẹn kọjá lọ, kẹ́wọ̀n èèyàn tún gbọ́ gbogbo fídíò tá a ṣe àkànbí advice àwọn ènìyàn ni ká fi kíyè wọn sí sí. Kò sí ṣọ́ọ̀ṣì tí ò dáa. Kò sí. Bẹ́ẹ̀ dé sẹ̀lẹ̀, Ọlọ́run ló dá sẹ̀lẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ dé kérúbù, Ọlọ́run ló dá lẹ̀. Bẹ́ẹ̀ dé CAC, Ọlọ́run ló dá lẹ̀. Bẹ́ẹ̀ dé rìmọ́, Ọlọ́run ló dá lẹ̀. Ṣùgbọ́n ibo láńgẹ́lì rẹ wà? That is a mistake ni. So ká jọ àwọn aránṣẹ́ Ọlọ́run, ká má bàyé jẹ́. Àwa yóò tún ká ṣe jẹ́jẹ́. Àwọn àgbà náà ká má máa wọ ọmọdé bí ẹgbẹ́ wọn ní lọ́mọ. Torí pé kò sí champion forever. Àwọn bàbá bàtán lágbà wọn dàgbà lé. Ẹnjẹ́ òní inú mi lójú láyé tí màá fi kú, ìjọ tí màá dòjú ìjọba sòrò. Tí n bá sòrò inú mi dùn. Ọlọ́run ọba nǹkan, Ọlọ́run tó ní ẹ̀mí mi gbọ́. Kò dé sún tí ń bá mi lé o. Ohun tí mo sá wá sí láyé tí n bá ti rí sí, kí ni kí n fà àwọn èèyàn dìde, kí n lẹ̀ sórí, yòókù mo fi lẹ́fọ̀ọ́ lọ.
Tó gbáǹkọ́ gbèrè o, ẹjẹ́ àtúndé ká tún mú un, ká sì tún jọ pàdé ní comment section yẹn. Bá a bá kúkú béèrè ẹ̀ nọ́mbà Wọ́n ti láwọn ò lè fi sílẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá share rẹ̀ o. Ẹ bá share. Ẹ jáde fi nọ́mbà lẹ́nu.
Tó ó dáa.
Àlàáfíà Ọlọ́run máa bá wa.
Ẹ máa bá a share ẹ̀ dáadáa, ẹ sì lọ sí comment section yẹn kẹ́ jẹ́ ká mọ ìròyìn pẹ̀lú. Ẹ má gbàgbé pé Al Isnad Home and Property wọ́n ti darapọ̀ mọ́ wa. Láìpẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa rí àwọn nǹkan tó wà ńlẹ̀ tó sì jẹ́ àǹfààní ńlá. Kódà èmi ti ká lára mi gan, mo ti gbé ìgbésẹ̀, mo ti rà nínú àwọn nǹkan wọn láti lè fi fìdí ẹ̀ múlẹ̀. Tèmi tí ń tòótọ́, tẹ bá ṣèyí, ẹ máa bá wa bọ̀ lórí ètò. Tèmi tí ń tòótọ́, ẹ máa ṣí ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Bàbá wòlíì, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Prophet Evangelist Odúbánjọ Adéníyì, tí Ọlọ́run ní ká wà ní Iléṣà, abẹ́ múra ìsọjí kẹyìn. So tí Ọlọ́run gbọ́n orí ọ̀fẹ́ gbà lábẹ́ Christ Apostolic Church. So tí Ọlọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ lábẹ́ Áńgẹ́lì Odúbánjọ láti wá ṣiṣẹ́ tó ṣe kù sí tó ṣe kalẹ̀ tọ́dẹ̀ ràn mí iṣẹ́ lọ́run bàbá wa. Tó tà dẹ̀ ń gbé ìgbésẹ̀ tọ́lọ́dẹ̀ tí ń bá ṣe lọ. So mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe àsìkò iṣẹ́ rẹ̀.
Àmín.
So àlàáfíà Ọlọ́run kò ní fi gbà sílẹ̀.
Àmín, àmín. Tọ́ kò ní jù báyìí lọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àánú ni mo rí gbà.
Dífá.
Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.